Ní aṣọ ọṣẹ ẹ̀mí mímọ́ ni, ọṣẹ tó ń lajú afọ́jú ni, ọṣẹ tó ń jókòó dìde. Tó bá ti jẹ́ lóòótọ́ ló ń ṣe, tí wọ́n bá gbé lọ sí, wọ́n gbé lọ sí lab, ó yẹ kán rí nǹkan kan bẹ̀. Tí wọ́n bá rí gẹ́gẹ́ bí ẹ̀sìn, wọ́n lè má rí nǹkan bẹ̀ nítorí pé nǹkan ti ẹ̀mí ni. Ṣùgbọ́n nígbà tó bá di pé ẹlòmíì wá ń lò ó tí ò ṣiṣẹ́, Jésù ò mà tọ́ṣẹ́ o. Ìyẹn dẹ̀ pọ̀ káàkiri ń sìn, ẹ máa dé ọ̀pọ̀lọpọ̀ wọn ní yá o, ẹ fẹ́ ta òróró eléyìí, òróró kíní kan ní 3 million ní 2 million ní.
Wọ́n ta table water.
Èló ló ń tà á, èló ló ń ṣe, àwọn tó ṣe láti inú factory wọn, èló ló fi ṣe jáde, àwọn tó tà tó yá aláròbọ̀, èló làwọn fi tà fẹ́yìn tẹ́yìn wá ń tà ní kíní.
Ṣé
Bọ́n nítorí pé kíni ìjọba fúnra ò mójútó nǹkan tí ẹ kán mójútó, èyí tí ò jẹ́ kán mójútó òun ìjọba ń ṣe. Mi ò mọ̀ọ́mọ̀, kò sí nǹkan tó ń jẹ́ nínú òfin. That is, there is no ignorance in law. Ìwé tó fàya kì í ṣèwé ọmọléèwé, kì í ṣèwé ìgbéyàwó òun àti ẹ̀. Ìwé orílẹ̀-èdè Nàìjíríà ni. Ìjọba wa, ìjọba lèmi máa kọrí sí báyìí. Wọn kì í ṣe ojúṣe wọn débi tí wọ́n ṣe ojúṣe wọn dé. Pàápàá jùlọ àwọn ibi tó yẹ kán mójútó, ìyẹn ni orílẹ̀-èdè ṣe lọ́kùlùmùṣù tó ṣe pé ìwà ìbàjẹ́ ṣe pọ̀ rẹpẹtẹ.
Mi ṣe ti gbọ́ nípa orin tí ó wà ń gbòòrò nísìn. Àfin ni mí, kò dìgbà tí n bá ṣe ń júwe ara mi, ẹ̀yin tèmi náà ti dá mi mọ̀. Mọ̀súrù Jàyégbèmí lórúkọ mi o. Orin tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ̀ ní orin Àlàní Nightingale. Òun ni gbogbo ayé dẹ̀ ń jó sínsìn o, tó ń sọ̀dí wùkẹ̀wùkẹ̀wùkẹ̀ sí. Ẹ ń béèrè pé bó lẹ ti fẹ́ rí kó lè ẹ lọ sórí YouTube Àlàní Nightingale kẹ lọ wò ó ń bẹ̀. Tẹ́ bá ti tẹ̀ ẹ máa máa gbádùn ẹ̀ ní. Gbogbo oríṣiríṣi orin wọn òun ló wà ń bẹ̀. Àlàní Nightingale, ẹ wò, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Bẹ́ẹ̀ bá tí ì gbórin ẹ̀, ẹ̀ ń tanra ẹ̀ jẹ ni. Ẹ subscribe sórí YouTube Àlàní Nightingale, Instagram, Facebook, ẹ like, ẹ comment. Àlàní Nightingale, orin wọn ló wà ń gbòòrò nísìnyí o. Ẹ máa bá wa gbọ́ o.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o.
Tọ́ mú kí yín lọ́ọ̀dẹ̀ yìí níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Yorùbá wí pé ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tó fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Kò sẹ́ni tó yára ẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀ tí ò ní máa róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Èyí mo fi ń kí yín láàárọ̀ ọ̀tọ̀ o. Ẹ kú kalẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Pẹ̀lú mi mo ní lámèyító àwùjọ, wọ́n sì tún jẹ́ amòfin. N tá a sì fẹ́ bá wọn sọ ó ní í ṣe pẹ̀lú òfin. Mo kí yín sà láàárọ̀ òní o.
Ẹ káàárọ̀ gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire.
Ẹ ṣeun.
Ọlọ́run á túbọ̀ sọ̀rọ̀ wa dayọ̀.
Àmín.
Mo kí yín lọ́pọ̀lọpọ̀.
Àmín. Tọ́ ẹ ṣeun. Barrister Yomi Ṣólánkẹ́, ẹ káàbọ̀.
Ẹ ṣeun.
Tọ́ níbi ọ̀rọ̀ dé dúró yìí, kì í tún ṣèròyìn mọ́ nípa ti obìnrin tó ya passport ọkọ ẹ̀ ní pápákọ̀ òfurufú tí ó wà ní ìpínlẹ̀ Èkó. Lẹ́yìn ọ̀rẹyìn, ariwo bẹ̀rẹ̀ sí lọ lọ́tùn lósì pé irú kí leléyìí. Ṣùgbọ́n ìgbẹ̀yìngbẹ́yín, ẹ̀kọ́ padà fojú mímu hàn wípé skit lòun àtọkọ ẹ̀ ń ṣe. Ní báyìí, ìròyìn tó ń jáde ó ń ṣàfihàn wípé wọ́n ti gbé nípakànyàká rèlú Àbújá pé wọ́n fẹ́ lọ pò lọ́fun yọ̀yọ̀ kó wá wí tẹnu ẹ̀. Gẹ́gẹ́ bí amòfin, ṣé ìgbésẹ̀ tó kàn ni pé kí wọ́n gbé wọn lẹ́yìn ìgbà tí wọ́n sọ pé skit làwọn ń ṣe?
Ní òtítọ́ àti òdodo, wọ́n máa ń pè nǹkan kan nínú òfin pé mi ò mọ̀ọ́mọ̀, kò sí nǹkan tó ń jẹ́ nínú òfin. That is, there is no ignorance in law. Ìwé tó fàya kì í ṣèwé ọmọléèwé, kì í ṣèwé ìgbéyàwó òun àti ẹ̀. Ìwé orílẹ̀-èdè Nàìjíríà ni. Torí pé kí ni ìwé ìrìnnà, ìwé ìdánimọ̀ pé ọmọ Nàìjíríà lélẹ́yìí. So kì í ṣe èyí, ó lè jẹ́ pé òun ló mówó lẹ̀ o, tàbí ọkọ ló mówó lẹ̀ tó ń fi ṣe o. Ṣùgbọ́n nǹkan tí Nàìjíríà ní ni, property orílẹ̀-èdè wa ni. So tó bá yẹ pé tó ti expire gan, kò lẹ́tọ̀ọ́ àti ti fàya. Tó ti di pé ó tún ń bọ́ sórí kámẹ́rà tí gbogbo ayé ń rí. So ó ti lòdì sí òfin nítorí pé kí ni ẹ̀tọ́ orílẹ̀-èdè ó ń sọ wípé orílẹ̀-èdè bóyá lọ́nà bóyá kò yàtọ̀ sí kó sọ pé èèyàn fẹ́ gba ìjọba lọ́wọ́ àbó sọ pé ìjọba kan ìjọba burúkú ni, kò yàtọ̀ sí. Tí ó pé ó mú ìwé ìrìnnà ó fàya yẹn, ó ti lùgbàdì òfin. Yípo wọn tó wá ní wọ́n mú yẹn, ara nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe nìyẹn. Torí pé kí ni wọ́n á lọ bèrè lọ́wọ́ ẹ̀, kí ni ó rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ kó tó di pé ó mú ìwé ìrìnnà ọkọ, tàbí bóyá ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ tiẹ̀ ní, bóyá ó lọ mú tó lọ fàya, kò lẹ́tọ̀ọ́ sí agbára ẹ̀ tàbí ẹ̀tọ́ tiẹ̀ kò débẹ̀.
Ṣé ẹ máa wò ó pé bóyá skit tí wọ́n fi ń ṣe yẹn pé òun náà máa ní àǹfààní tí ó ń ṣe àwọn èèyàn, àbí kò láǹfààní?
Ẹ kò láǹfààní kankan rárá. Nítorí pé kí ni, ní ọ̀rọ̀ ìwé orílẹ̀-èdè là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá ṣe pé eré ìdánilárayá àbí ìdánilẹ́kọ̀ọ́ lọ́nà bòmíì, ó ní bí àwọn ọ̀nà tí èèyàn máa fi ń gbà ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ àwọn èèyàn, kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀. Tí tó bá yá, ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọdé ló ń wo àwọn kinní. Ọmọ mi kan á lọ mú ìwé ìrìnnà bàbá ẹ̀ nílé, á fàyà ní ẹ̀ ṣùgbọ́n ti rí lẹ́nìkan ṣe. Ọ̀pọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lóde òní, orí amóhùnmáwòrán làwọn èèyàn ti ń rí. Ẹ̀kọ́ táwọn ọmọ ń kọ́ nílé ọ̀tọ̀, ṣùgbọ́n ẹ̀kọ́ tó tún wò nínú bóyá nínú ìwé orin tá a fi ń bára sọ̀rọ̀, fóònù tá a fi ń bára sọ̀rọ̀, tàbí tá à ń wò lórí tẹlifíṣàn, ẹ̀kọ́ yẹn tún jinlẹ̀ gan, búlẹ̀ pé ó jinlẹ̀ ní ọ̀nà burúkú, kì í ṣe ẹ̀kọ́ tó so ìyẹn dẹ̀ làwọn èèyàn nǹkan tó èèyàn bá dẹ̀ ń wò jù, èèyàn máa ń kẹ́kọ̀ọ́ jù dáadáa nínú ẹ̀ ju pé nǹkan tí èèyàn kàn ń gbọ́, ó kàn ń gbọ́, tàbí kí bàbá yẹn máa sọ pé má ṣe ọmọ burúkú o, má jà o, bàbá dẹ̀ ń jà, ọmọ yẹn dẹ̀ ń rí pé bàbá òun ń jà, ó dẹ̀ ní kó má jà. Ó máa kọ́ ẹ̀kọ́ ìwà yẹn ju pé wọ́n kàn ń fi ẹnu bá sọ̀rọ̀ lọ. So bọ́n bá ṣe ń fi ẹnu sọ, àwọn àgbàlagbà náà tún gbọ́dọ̀ máa wò ní ìwà. So nǹkan tó ń wò, àwọn ń wò yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ìyàwó mi gan náà á ọkọ̀ yẹ màá tiẹ̀ ó tẹ̀ ti da ọkọ akọ tó ń ṣe ti pọ̀ jù, ṣùgbọ́n òun fò káàkiri ni ló fi ń sọ pé kíní kan òun á mú ìwé ẹ̀, òun á fàyà. Ìpalára tí kíní yẹn máa ní ó máa pọ̀ gan ju pé àwọn kan fi ń ṣe skit lọ. Ìpalára àwọn fẹ́ fi pawó ní sápò ara wọn ni, ṣùgbọ́n ìjàmbá ló máa jẹ́ fún àwọn èèyàn.
Ọkọ àtìyàwó ni wọ́n jọ ṣe kinní yìí. Ìbéèrè kan wá tẹ̀lé wípé ta ni ká bú, ta ni ká yìn?
Ẹ ní àkọ́kọ́ níbẹ̀, lóòótọ́ àwọn méjì lọ́jọ́ ń ṣe, ṣùgbọ́n ẹnì ó kan ẹnìkan jù kan lọ.
Ta ló wá kàn jù?
Tó bá pẹ́ bí ọkọ ṣe bí ìyàwó ṣe fa títọ́kọ ya, tọkọ náà mú tìyàwó tó fà ya, àwọn méjèèjì náà máa jọ mú papọ̀. Ṣùgbọ́n ní nǹkan tó yìí wà ńlẹ̀, igi olówó lugi ni tòkè ẹ̀ náà máa kọ́ lọ̀. Igi tó wó lugi yẹn, tó wà lókè ni pé ẹni tó fa ìwé ìrìnnà ya, èyí tó wà nísàlẹ̀ ni pé skit náà làwọn fi ń ṣe. So ìyẹn náà yìí máa wá wò pòkè, ṣé nǹkan tí wọ́n fi ṣe gbẹ̀yìngbẹ̀yìn ṣó lòdì sí òfin? Ìyẹn náà máa tó bá gbọ́ nǹkan tí wọ́n fi kíní yẹn gbé jáde tó bá lòdì sí òfin, wọ́n máa lọ gbọ́kọ̀ náà torí pé àwọn méjì ó dẹ̀ tún ṣe ṣe kán tún mú, torí pé kíni accomplice náà máa pè é, wọ́n jọ mọ̀ sí.
Wọ́n jọ mọ̀ sí i.
So ó ṣeé ṣe nígbà tó bá pé bóyá tó bá fi fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ wọ́n jọ fi ṣe skit ni, wọ́n máa lọ gbé ọkọ náà gẹ́gẹ́ bí accomplice lórí ìwà ìbàjẹ́ tíyàwó ẹ̀ wù, àwọn jọ mọ̀ sí kó ṣe òun yẹn ló kọ̀ ṣe. So ìyá tiẹ̀ á yàtọ̀ sí ti ọkọ ẹ̀. So ìjìyà wà fún àwọn méjèèjì, ṣùgbọ́n ìyà kò máa yàtọ̀ síra wọn ni.
Pé ìyá àtìyàwó máa pọ̀ ju
Torí pé òun ẹni tán kọ́ ní Ìkà tó ṣe, òun gangan gangan ni, òun gangan nìka tó máa kọ́ níkà, ó lè sọ pé mi ì ṣe, mi ì ṣe náà nìyẹn.
Ìkà tó ṣe.
Ṣùgbọ́n tó bá ti lọ ṣe, tó bá ṣe sọ pé lágbájá ló kọ́ mi, ó ṣe ìyẹn, ò ń ṣe ọ̀rọ̀ lọ títí a ṣe máa mú yẹn pé àṣewọ̀ ló ẹ mú kó ṣe òkè, ṣùgbọ́n ẹni tó ṣe yẹn gangan, òun gangan ni àjọbẹ̀là ìyẹn gan ṣe díẹ̀ ló lè.
Ó dáa, tó bá ṣẹlẹ̀ wípé script tí wọ́n kọ láti gbé kinní yìí jáde, tó bá jọ́kọ gangan ló wà nídìí ẹ̀ tó kọ, tó ṣe gbogbo ẹ̀, gbogbo ètò yẹn, tán dẹ̀ wá padà rí àwọn àrísà yẹn nígbà tí ìwádìí bẹ̀rẹ̀, ṣé ọkọ náà ṣáà sọ pé ìyàwó á sì padà jìyà jọkọ lọ?
Ó máa jìyà jọkọ lọ, nítorí pé kí ni òun wọn ní kó tọwọ́ bọ̀ ná, òun tọwọ́ bọ̀ ni, kí ló tóun náà ò ronú dáadáa pé ibi tí kíni máa lọ yìí? So wípé ẹnìkan kọ script, ó tẹ̀ tún direct ẹ̀ pàápàá, ó ṣeé ṣe kéèyàn kọ script kó tún direct wípé yá, báyìí ló ṣe máa ṣe o, báyìí máa ṣe. Ẹni tó ṣe yẹn gangan, tó pé òun yẹn, òun làwọn èèyàn ń wò.
Àwọn èèyàn ti sọ̀rọ̀ rọbì kan, ṣùgbọ́n èmi ti ronú lọ bẹ̀. Ibo sì ni ó ní wípé kó má lọ jẹ́ pé international passport tá a rí tí wọ́n ya yẹn gan, Kó má lọ jẹ́ àwọn àgbélẹ̀rọ láti kàn fi ṣeré lásán ni, torí kéèyàn tó wò sùnsùn kó ya international passport rẹ̀ yóò lè díẹ̀. Ká wá sọ pé fake ẹ̀ ní ayédèrú ẹ̀ ni wọ́n lọ sáré rọ tí wọ́n ya yẹn ń kọ́. Tí wọ́n bá débi tí wọ́n ti fẹ́ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ṣé wọ́n tún jẹ̀bi ni?
Ìwà ọ̀daràn pọ́nbélé ni.
Tún ni.
Torí pé kí nìdí? Copyright authority ẹ̀ kò sí fún wọn láti lọ ṣe ẹ̀dà. Wọn ò ní àṣẹ. Wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ àwọn immigration, wọ́n á kọ lẹ́tà sí wọn wípé a fẹ́ ṣe nǹkan báyìí, a fẹ́ ṣe ẹ̀dà ìwé ìrìnnà o. Àwọn èèyàn ló máa wá fún wọn ní àṣẹ nípa ìwé lókè, ẹ lọ ṣe ẹ̀dà ẹ̀. Tó bá pé ìyẹn gan náà ti ṣe láti lẹ̀ ni, gbogbo wàhálà yìí ò ní sí rárá. Kò ní sí. Tó bá sọ, "Ah, a ní authority láti ṣe náà, àwọn tó láṣẹ gan ló fún wa láṣẹ láti ṣe ẹ̀dà ẹ̀ ní." Àwọn náà ti wọ ẹ̀dà ní lóòótọ́, ṣùgbọ́n ipò wọn tiẹ̀ lọ ṣe ẹ̀dà, ó dàbí ẹni tó lọ ṣe ẹ̀dà owó ni. Wọ́n máa mú ọ̀daràn ni, torí pé kí ni? Ta ló fún láṣẹ? Ibo náà ti jọ pẹ̀lú ẹ̀? Agbára wo ló ní? So lábẹ́ òfin, ó wà nínú criminal code under 419.
419.
Criminal code 419, ó wà nínú ẹ̀ pé ó ṣe àwọn àrúdàrúdà. Then section 412, òun náà tún gbé lẹ́yìn nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà pé èèyàn ò gbọ́dọ̀ ṣe nǹkan tó máa jẹ́ pé ó máa tún ní ẹlòmíì lára, tó máa pa iṣẹ́ ẹlòmíì lára. Ìwà tó wù yẹn, tó bá lọ ṣe àrídàrúdà yẹn, ó tún ń pa iṣẹ́ àwọn elétò ìrìnnà ìyẹn immigration, ó ń paṣẹ́ wọn lára ni. So criminal offence tún nìyẹn lọ́tọ̀ pé ó lọ ṣàrídàrúdà. Ìyẹn tún wá le gan ju ipò ó tẹ̀ tó fàwé ya. Wọ́n kò tún máa kà á sí ni pé ó ba nǹkan ìjọba jẹ́, then ẹ̀tàn, ó tan àwọn èèyàn. Ah, nǹkan tó máa kà sí wọn lọ́rùn á fẹ́ tó nǹkan bíi márùn-ún ẹ̀sùn náà kà sí wọn lọ́rùn. Ó tan àwọn aráàlú pé òun fa kíní ẹ̀yà lóòótọ́. Ẹ̀tàn àkọ́kọ́. Ẹ̀tàn ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ṣe bí ìyàrá pé nǹkan tó jẹ́ òótọ́, ó lè pé irọ́ ni, deceit. So criminal kìíní, gbogbo nǹkan tó ń ṣe ń bẹ̀ pátá, yàtọ̀ sí owó táwọn fẹ́ gbà nìkan náà ń wò. Wọn ò wo nǹkan tí ẹ̀kọ́ ò lẹ kíní ẹ̀gbọ́n fẹ́ kọ́ àwọn èèyàn. Ṣé ó máa mú kí ìlú lọ síwájú sí ni, àbó tún máa jẹ́ kí ìlú túbọ̀ gírígìrì sí? Ẹ máa rí ẹlòmíì, àwọn kan náà ń ṣe àwọn kan míì ṣe pé wọ́n fẹ́ lè pa àwọn míì sí olórí. Wọ́n ṣe skit míì tí jẹ́ pé àwọn èèyàn máa wà nínú ẹrẹ̀fọ̀.
Wọ́n á dá payà báwọn ẹlòmíì.
Ìpayà burúkú jẹ́ pé mo rí kan bó ṣe wò kan lẹ́yìn mẹ́ta ẹ̀ jẹ́ pé nìyẹn ó ń sọ fún ẹnìyẹn pé ṣe rí mi, ó ṣe bí òkú.
Mẹ́rin bí òkú.
Ó ní ṣe rí mi, àyẹn ni mo rí nà á. Ó ní òun àdúpẹ́ ọ pé ẹ òun mà ti kú láti ọjọ́ mélòó kan. So àwọn tó bá pẹ́ nìyẹn ti ní ẹ̀jẹ̀ ríru, á kú síbẹ̀.
Ó sì lè rí wọn.
Ẹ òun ti ń dẹni tó rí òkú nígbà ìgbẹ́yìn kìdẹ́ ń ṣe kò lè ṣe bẹ́ẹ̀.
Ìkan tiẹ̀ wà, wọ́n gbé ẹni yẹn sórí ọ̀kadà, ẹnìkan jókòó sí lẹ́yìn, wọ́n ti ti òwú bọ̀ nímú fi sí létí, wọ́n á gbé dé iwájú ṣọ́ọ̀bù ẹnìkan, wọ́n á tẹ́lẹ̀ ẹ̀yin gbó.
Ṣẹ́ríṣẹ́ ta ló fẹ́ dúró rú ẹ̀ pé ìjọba wo ló fẹ́ bá gbọ́ pé òun ò mọ̀ pa bókù ṣe dé iwájú ṣọ́ọ̀bù òun, kọ́ tó mọ̀ pé kì í ṣe òkú gangan nígbà kó tẹ̀ jókòó gangan, kọ́ tó mọ̀ pé kò mọ̀ ń pa ẹ̀, á mà ti dé ọba.
Òkú báyìí ni òkú ti kú sára.
Nígbà tó máa lọ ṣèwádìí ṣèwádìí, kì í ṣe ọjọ́ kan náà máa ṣèwádìí pé òun kọ́ ló ní lóòótọ́ o, àmọ́ bó ṣe débẹ̀, kì í ṣe ọjọ́ kan, á ti wà ní gáló, ó máa níye tó ti máa ná, ó ti máa níye wàhálà tó ti máa ìpayín kékeré tó ti máa dojúkọ.
Ó dáa, ẹ jẹ́ ká padà lọ sínú ọ̀rọ̀ ọkọ àtìyàwó tí wọ́n ṣe skit yìí.
Kò ní ìtumọ̀.
Ṣé wọ́n lè bọ́ ńbẹ̀?
Ẹ ó lè bọ́ ń bẹ̀, ṣùgbọ́n tí wọ́n bá bójú àánú pàdé, ẹ hàn pé oríṣiríṣi èèyàn ló wà nídìí àwa à ń ṣòfin, à ń gbófinró
Bíi báwo? Oríṣiríṣi èèyàn bíi báwo?
àti nílé ẹjọ́. Oríṣi èèyàn míì, ẹlòmíì á wò pé màá fi jẹ́ kó kẹ́kọ̀ọ́ ní dáadáa, má ṣe bẹ́ẹ̀ mọ́ o, má bá sọ̀rọ̀ náà. Àwọn tó bá dé, ó lè jẹ́ ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tó bá lọ, wọ́n sọ pé ah, but báwo ló ṣe máa ṣe báyìí? Lóòótọ́ a mọ̀ pé skit ni, but kò dáa. Ìbí tá a bí ẹni yẹn ni o. Ó lè ẹlẹ́mìí á ní láyé eléyìí màá fi ẹ́ jófin. Nígbà tí báyìí tó lọ bá ẹni tó sọ pé màá fi ẹ́ jófin, á palẹ̀ mọ́ gbogbo nǹkan tó yẹ kó kọ fún un, wọ́n á gbé lọ rí ẹjọ́ ni. Nǹkan tó bá lè kọ́ lọ lé adájọ́ ò kì í dédé wọ́n yàn ní pé nǹkan tó gbé wá irọ́.
Nǹkan tẹ́ ẹ gbé wá lọ́lájọ́ máa wò. Ok, ah, ok, wọ́n lò ṣe báyìí, ṣe bẹ́ẹ̀ ní lóòótọ́, ẹ mi mọ́mọ́ ọ̀ mọ́mọ́, ok, kò sí wàhálà, wọ́n ti kọ́lẹ̀ òṣèlè òṣèlè. So ìyẹn lọ́lájọ́ máa so tálájọ́ adájọ́ náà tún lè wò pé ok, ah, but pẹ̀lú gbogbo ẹ̀sọ́ tó ń lò ṣe yìí, ok, mo fẹ́ ṣíjú àánú wò ẹ̀, ilé ẹjọ́ yìí fún bí oṣù 2 wàá máa gbà láàárọ̀ láàárọ̀, ò ní lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n ó tún lè bá adájọ́ míì pàdé, bóyá ibi tí ìyẹn ń bínú lọ́wọ́ ló bá dé, bóyá nǹkan yẹn gan ti ṣẹlẹ̀ sí ẹnu irú ẹbí ẹni adájọ́ yẹn rí, tẹ́ pé nǹkan yẹn ó mú ẹ̀mí ẹni yẹn lọ. Àdúgbò ẹ̀ ṣe irú yín rèé, ìwọ náà ni màá fi jófin, wọ́n lè lọ ẹ̀wọ̀n torí ẹ̀, tí wọ́n á lọ nípa wọ́n sáré àdìpá wọ́n bá gbàdúrà wa.
Àmì àwọn kan ní àfi kí wọ́n ya gba agbẹjọ́rò tó gbóná, tó múná dóko, pò nìkan ló lè yọ wọ́n nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ó ṣe pàtàkì torí pé kí ni táwọn bá lágbẹjọ́rò tó lè bá wọn ro ẹjọ́ wọn, kó bá wọn fi jẹ́ kán wọn mọ̀ pé kì í ṣe pé àmọ̀ọ́mọ̀ ṣe o, kì í ṣe pé wọ́n ṣe é níṣe ẹ̀rú nǹkan tí mo ti kà sílẹ̀. Because agbẹjọ́rò tó bá mọ nǹkan tó ń ṣe á lè sọ pé oh yes, gẹ́gẹ́ bí òfin eléyìí o, àrọ́dà rárá tó lọ ṣe yẹn, wọ́n kàn ṣe é pé fún àrọ́dà ọ̀tá àròjọ. Àwọn kan máa ń sọ̀rọ̀ ní Nàìjíríà, wọ́n ní e go explain, e go explain tire, I explain tire kó tó lè kán tó lè bọ̀ nù.
Táyà.
Ṣe díẹ̀.
Ó dà, mo fẹ́ tún sáré yà bàrá wọnú ọ̀rọ̀ òfin náà lélẹ́yìí náà ní nǹkan ṣe pẹ̀lú wòlíì kan tí wọ́n pè ní wòlíì ṣe Jeremiah Fáfẹ́yìn pẹ̀lú Very Dark Man. Ìyẹn ní ọṣẹ tí wọ́n ní wọ́n ń tà, kò fẹ́ confirm ẹ̀sẹ̀ lẹ́yìn ìgbà tí ó sọ pé iṣẹ́ ti lọ gba NAFDAC, ó ti Very Dark Man ti sọ bẹ́ẹ̀ fún wòlíì yẹn. So wòlíì yẹn wá kọ ìwé ẹ̀sùn sí pé ó yá wá lọ jẹ́jọ́ wípé ó ṣe fẹ́ máa ba òun ní orúkọ jẹ́, ó fẹ́ máa ba ọjà òun jẹ́. So ìyẹn wá ní ó dà, ìyẹn wá lọ rán àwọn èèyàn lọ ra àwọn oògùn ẹ̀ kan, àwọn iṣẹ́ wọn kan. Wọ́n wá sọ pé òun fẹ́ lọ yẹ̀ wò, ó wá gbé lọ bá àwọn kan pé yá, ẹ jẹ́ wọ́n fi wẹ̀, ẹ jẹ́ wọ́n fi ṣe gbá, pé ká wò bóyá ẹni tójú ẹ̀ fọ́, bóyá yóò là, bóyá ẹni tó yarọ, bóyá yóò rìn. Ìgbẹ̀yìngbẹ́yín nígbà tí wọ́n padà ṣe, kò sí nǹkan kan tó ti ẹ̀yìn ẹ̀ jáde. Very Dark Man wá ní good, wá fèsì padà fún bàbá yẹn pé ẹ wá o, ó yẹ ẹ jẹ́ á pàdé ní kóòtù o. Bàbá yẹn náà ti wá rí i pé ó dàbí tó ti ní àwọn evidence lọ́wọ́, accuse àbí kí wọ́n gbórúkọ ẹ̀ tó wá dẹ́ńtà ń bẹ̀. Ló bá ní ọ̀dà ibi ọ̀rọ̀ dé yìí, òun ti lọ fi wẹ̀, òun ti lọ fi wẹ̀ àwọn èèyàn, kò sí tátà lójú yẹn. Ọ̀rọ̀ wá di pé ó tún yí padà sórí ẹni tó pẹjọ́. Níbi ọ̀rọ̀ dé yìí, nígbà tẹ́ gbọ́ ròyìn yẹn, ta ni ká bú, ta ni ká yìn o?
Ó ṣe ní láàánú pé àwọn ìjọba wa, ìjọba lèmi máa kọrí sí báyìí, wọn kì í ṣe ojúṣe wọn débi tí wọ́n ṣe ojúṣe wọn dé, pàápàá jùlọ àwọn ibi tó yẹ kán mójútó. Ìyẹn ní orílẹ̀-èdè ṣe lọ́kùlùmùṣù, tó ṣe pé ìwà ìbàjẹ́ ṣe pọ̀ rẹpẹtẹ. Even débi pé àwọn èèyàn ń ṣe fíìmù, àwọn èèyàn ń ṣe orin jáde, ẹ̀ máa ń lòmíì nínú orin tó ń gbé jáde, census board dẹ̀ wà. Nínú orin tó ń bá gbé jáde, wọ́n á kọ́kọ́ kọ síbẹ̀, orin yẹn á dẹ̀ bọ́ síta. Kí ni iṣẹ́? Ṣé wọ́n ní gbẹgbà census board kan tó fún lápúrúbà ní orin tó kọ yìí o, ìkọ̀kọ̀ ló wà ń bẹ̀ o, tàbí àwòrán tó lọ ṣe yìí o, ìhòòhò àwọn èèyàn wà ń bẹ̀, àdẹ gbọ́dọ̀. Eré kan wà ní Nàìjíríà lẹ́nu mi ní dárúkọ eré yẹn. Nínú eré yẹn, eré Yorùbá ni o, ìhòòhò àwọn ọmọlúwàbí ọmọbìnrin wà nínú ọmọ tó bẹ̀rẹ̀ sí tẹ̀ wọ́n lọ́yàn, tó ń tẹ̀ wọ́n ní gbogbo ìtẹ̀ wọ́n káàkiri. Irú ọmọ kékeré á dẹ̀ wúro fíìmù yẹn, kí là ń kọ́ bọ́ wọn bẹ́ẹ̀? Èmi gan ò tiẹ̀ tí èmi ṣe ráyè máa wo fíìmù. Àwọn ọmọ mi náà tiẹ̀ wọ́n ń wo àwọn fíìmù. Ah, ìyá wọn wà wò pé òun bá wo fíìmù yẹn ń jọ kan wà ní, ah, nǹkan báyìí wà nínú fíìmù yìí.
Fíìmù yìí.
Mo ní fíìmù wo? Mo ní má ti tọ̀. Wọ́n bá gbé iPad náà wá fún un. Ah, ah, at least wọ́n ṣe bí ìṣẹ́jú 5 sí 7 náà fi ṣe nǹkan yẹn. Àwọn ọmọbìnrin wà ní òwò bíi kan wà nínú lounge ní club kan, wọ́n bẹ̀rẹ̀ sí ẹ mọ̀ àwọn ọmọ strippers, àwọn ọmọ tó máa ń bọ́ra sí òwò, àwọn yẹn gbé wọ́n á ṣe eré, wọ́n á dá wọn lára yá nínú eré Yorùbá. Ẹ kí nìyẹn kọ́ wa? Irú ẹ̀ nínú census board, wọ́n á delete yẹn pé ìgbà yìí o, ẹ̀yọ́ kò ń bẹ̀.
Ẹ yọ kúrò.
Tó bí kí ni kò ṣà, kí ni ẹ̀kọ́ tó kọ́ wa? Wọ́n fẹ́ jayé wọn, ìyẹn ò túmọ̀ sí pé kán wá fún wa ní nǹkan oníhòòhò. A mọ̀ pé nǹkan yẹn ń ṣẹlẹ̀ nínú wóró, nínú wóró ló ti ń ṣẹlẹ̀, because àwọn club tó ń ṣe, tẹ bá débẹ̀, VVIPs, àwọn ọlọ́lá, ibẹ̀ náà ti ń ṣerú ẹ̀. Kì í ṣe ibi tọ́mọdé ń lọ tó máa gbà kọ́mọdé wọlé.
Nígbà àwọn ọ̀dẹ̀ gbé sínú àwòrán, àwọn tẹ̀ nígbà kẹ́gbẹ́ kámẹ́rà débẹ̀.
Ẹlòmíì ò tiẹ̀ rí rí, ó máa ń gbọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ọkàn gbọ́gbọ́ ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ wá gbé sínú Láyé àwọn ní ọbẹ̀ ìgbẹ́ díẹ̀ lébi létí ọbẹ̀ ẹ̀wù gbẹ̀gìrì.
Téèyàn wá tún wá rí yẹn kì í kú lọ́kàn. Létí àwo.
Ẹ àwọn ní ẹ mójúkó bẹ́ẹ̀ máa jẹun lọ láyé, ọkàn á wà ń bẹ̀, ojú ló kọ wọ́n ti nù ó.
Lójú bá kú ń bẹ́ ọkàn lè kú o.
Yìí Ìbàdàn ló wà o, àfi máa jẹ́ báyìí. Bó ṣe wà nìyẹn, nǹkan téèyàn ń fojú rí. So, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn sọ pé ẹ̀bi yẹn ọwọ́ ìjọba ló wà. Àwọn ojúṣe kì í ṣe ìjọba pátápátá o, bọ̀ ìjọba náà pátá náà ní kí nìdí a máa ta wọn kì í tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń gbé iṣẹ́ fún wọn ò kì í monitor, wọn ò kì í ṣe àkóso, wọn ò kì í ṣe monitoring, wọn ò kì í mójútó wọn.
Ṣe àyẹ̀wò tàbí àmójútó.
Lágbájá báyìí, iṣẹ́ ta ni kò ṣe o, báyìí ló ń ṣe, ó yá àtúnyàn ẹlòmíì tì, ó yá ìwọ lọ máa yẹ̀ wò bóyá ó ń ṣe iṣẹ́ yẹn. Ó pọ̀ jù, in fact ìyẹn tètè wá pọ̀ jù ní Nàìjíríà lénìí. In fact ní ó tiẹ̀ ní ọ̀rọ̀ kan mátà kan lẹ́jọ́ mẹ́ta ní Ọ̀yọ́ State, èèyàn mi kan ó ń ṣe ọ̀rọ̀ pé survey ilé, kò yà ní lẹ́nu, director ní Ministry of Lands kókò sign, àwọn tó kù ti ṣiṣẹ́ wọn láti oṣù kẹta rèé, kò sí lórí ìjókòó, kò ń jókòó. Tó pé kí ni àwọn tó gbéṣẹ́ fún wọn, wọn ò mójútó wọn, wọn kàn ń ṣe bákan. Ṣé iṣẹ́ aládàáni ṣé wọ́n máa lè ṣe bẹ́ẹ̀ ni?
Láìláì.
Sórí ẹ̀ níyẹn náà, nǹkan tó ń ṣẹlẹ̀ ní census board, irú nǹkan tí kìí yẹn fi tó fi di pé ó dé nìyẹn, tó di pé irú ẹ̀ ń ṣẹlẹ̀, wọ́n á kàn gbé nǹkan tó bá wù wọ́n jáde. Irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ lọ́rọ̀ fẹ̀fún ọ̀nà wòlíì yẹn. Ọ̀pọ̀lọpọ̀ náà kọ̀ dẹ̀ ẹ nǹkan tí mo mọ̀ ni mo dẹ̀ ti gbé jáde. Nǹkan tó o bá mọ̀ tẹ́lẹ̀mí ò bá lè mọ̀, kì í ṣe nǹkan tó jinlẹ̀ ní science. O gbọ́dọ̀ lè prove ẹ̀ pé ní ìyẹ̀wò tí mo fi mọ̀ ń ṣe mẹ́ṣe jáde. Tẹ bá ṣe calculation ẹ̀ ní òdiwọ̀n lóbòkè, ó dàbí nǹkan tí ọ̀rọ̀ àgbo wa tí wọ́n sábà ń gbà lóògùn àgbáyé nítorí kò sí analysis. Níbòkè ìpele báyìí la máa kọ́ gbé sí o, ewé yìí nǹkan báyìí ló wà nínú ewé yìí tá a máa gún mọ́ eléyìí o, ó máa lè ṣe quantity báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní ò ṣe kí ń wọ òde àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n téèyàn bá ti lè prove ẹ̀, ok, alẹ́ aṣọ ẹṣẹ mi mímọ́ ni, ọṣẹ tó ń lajú afọ́jú ni, ọṣẹ tó ń jókòó dìde, tó bá ti jẹ́ lóòótọ́ ló ń ṣe, tí wọ́n bá gbé lọ sí, wọ́n gbé lọ sí lab, ó yẹ kán rí nǹkan kan bẹ̀. Tí wọ́n bá rí gẹ́gẹ́ bí ẹ̀sìn, wọ́n lè má rí nǹkan bẹ̀ nítorí pé nǹkan ti ẹ̀mí ni. Ṣùgbọ́n nígbà tó bá di pé ẹlòmíì wá ń lò ó tí ò ṣiṣẹ́, Jésù ò mà tọ́ṣẹ́ o, tọ́ ni o, Jésù ò tọ́ṣẹ́.
Ohun tí mo sì fẹ́ béèrè náà ni pé ṣé èèyàn lè ta àwọn iṣẹ́ náà gbọ́ tọwọ́ Ọlọ́run wa?
Gbogbo ẹ̀ náà gbé nítorí ikùn ni. Ẹ jẹ́ kí n sọ fún yín, nítorí ikùn àti jẹ àti mu ni a ní mo ṣe omi ẹ̀mí mímọ́, ẹ wá máa rà á, mo ṣe ọṣẹ kíní kan, kò sí nǹkan kan bẹ́ẹ̀, ẹ̀tàn jẹ ni.
Ń tà tí ẹ̀ gbọ́ ni pé bíi $1,000 làwọn ń ta àwọn nǹkan wọn.
Tí ẹ̀ ń ríṣẹ́ $1,000 lóde òní, ẹ máa sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ bí ₦1.6 million lórí pé kíni.
1.6 million
So irú yẹn ẹ̀tàn jẹ ni. Ṣùgbọ́n ìgbà míì yẹn mo tún wá wo ẹnì kejì tó bá ní aṣọ fẹ́ bá hàn wí, òun náà tún ni pásítọ̀ yẹn náà látún máa bá wí, tó ní pé kíni ó mọ̀ pé kíni yìí gbogbo ẹ̀kọ́ ni gàràgàrà, ókè ó ti ṣàṣìṣe, ọ̀dákẹ́ síbẹ̀. Ìgbà míì téèyàn bá dáwọn èèyàn lóhùn gan, èsì ni lọ́tọ̀ ìdálóhùn. Ṣùgbọ́n fẹ́ fún wọn pé nítorí àwọn tó ń bá ẹ rà á kọ́ lè máa rà á lọ nísìnyí, ṣọ́ máa lè máa rà á lọ lọ́mọ́. Ó dá kúkú dákẹ́ kó máa pé ẹ wọ́n fílẹ̀ mi dá ọmọ yìí lóhùn, kó máa ṣe tiẹ̀. Ìyẹn ọgàn ní gbé gbá ibi tó gbé lọ, kó lóun gbé lọ fún NAFDAC, òun ṣe gbogbo ẹ̀.
ọ̀nà yẹn
Ìyẹn dẹ̀ pọ̀ káàkiri ń sìn, ẹ máa dé ọ̀pọ̀lọpọ̀ àánú yá o, àfẹ́ ẹ fẹ́ ta òróró eléyìí, òróró kíní kan ní 3 million ní 2 million.
Wọ́n ta table water.
Èló ló ń tà, èló ló ń ṣe, àwọn tó ṣe láti inú factory wọn, èló ló fi ṣe jáde, àwọn tó tà tó jẹ́ aláròbọ̀, èló làwọn fi tà fẹ́yìn, tẹ́yìn wá ń tà ní kíní. Bọ́n nítorí pé kíní ìjọba fúnra ò mójútó nǹkan tí ẹ̀ kan mójútó, èyí tí ò jẹ́ kán mójútó òun ìjọba ń ṣe, nǹkan tí gbogbo ẹ̀ ṣe pọ̀ káàkiri nìyẹn. So ẹbí ìjọba wà ń bẹ̀, ẹbí wòlíì, ẹbí ọmọkùnrin yẹn náà dẹ̀ wà ń bẹ̀, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ ìyẹn very dark man.
Ṣé kò náà láṣejù?
Ó láṣejù.
Kí ló dé?
Torí pé kíni lóòótọ́ àwọn ọ́ní ẹni olóòótọ́ ó ń lo ṣìkà ló tóun bá ní òun dẹ̀ ń yẹ̀dí ẹnìkan wò, ẹnìkan náà máa wò òde tiẹ̀ o. Òun náà ṣé òun fúnra ẹ̀ ṣé bẹ́ẹ̀ náà lòun náà ṣe dáadáa tó nǹkan tó ń ṣe ó ṣe ó dáa, nǹkan tó ń ṣe nǹkan tó dára ni. Sọ́dọ̀ àwọn èèyàn tó ń ṣe nǹkan burúkú yẹn, wọ́n á mọ̀ wípé àwọn nǹkan báyìí báyìí kò dáa. Ṣùgbọ́n ìgbà míì náà òun náà máa ń ṣe àwọn ọ̀rọ̀ kan sọ, á kọ̀ sọ̀rọ̀ Pé kò sẹ́ni tí mi ò lè sọ̀rọ̀ sí, nǹkan tí ò dáa ni. Ìyẹn ò ń ṣe ẹ̀kọ́ tá a fẹ́ káwọn ọmọ wẹ́wẹ́ kọ́. Kò sí àgbàlagbà tí mi ò lè bá sọ̀rọ̀ sí, ìyẹn ò ń ṣe nǹkan tó dáa. Nílẹ̀ Yorùbá pàápàá jùlọ, a máa ń ní ọ̀wọ̀ fún àwọn àgbà. So nǹkan tá a ti fẹ́ kó mú mọ́ tiẹ̀ nìyẹn. Ó ń ṣiṣẹ́ tó dára, ṣùgbọ́n bó ṣe ń sọ àwọn ọ̀rọ̀ ẹ̀, máa ń wo àwọn kíní lẹ́ẹ̀gbọ́n tí ẹ̀mí ìṣẹ̀ ń wò mọ́. Ó gbọ́dọ̀ rí i pé ó ń fi ọ̀wọ̀ kún nǹkan tó ń ṣe.
Ọ̀rọ̀ rèé o. Tọ́ ibi tọ́rọ̀ wá dé yìí, ẹ fún àwọn èèyàn ní àmọ̀ràn, pàápàá jùlọ àwọn tá a ti mẹ́nu bà ọ̀rọ̀ wọn ní déédéé àsìkò yìí lápapọ̀. Ní ká tó máa yọ̀ǹda yín.
Ní àkọ́kọ́, àwọn tí wọ́n ń ṣe eré skit kẹ̀kẹ́ náà ń pè é bí orí ìtàgé ní ìṣẹ́jú 5 kí nǹkan tó fi ń tó ń ṣe káàkiri, ọ̀nà àti wá oúnjẹ fúnra wọn náà ni wọ́n ń ṣe.
Skit.
Ṣùgbọ́n gbà míì, èèyàn lè wá oúnjẹ fúnra ẹ̀ kó gbabẹ̀ lọ sí ilé ẹ̀wọ̀n, ó dẹ̀ lè wá oúnjẹ fúnra ẹ̀ nígbà míì kó lọ sọ́run àjàǹtẹ̀. Èèyàn gbọ́dọ̀ máa wo nǹkan tó ń ṣe, kó gbé dáadáa wò. Ókè, kíní yìí, ibo ni mi ò gbọ́dọ̀ ṣe dé? Ibo lẹ̀tọ́ mi dé? Ibo lẹ̀tọ́ ẹlòmíì ti bẹ̀rẹ̀? A gbọ́dọ̀ mọ ẹ̀tọ́ àwọn èèyàn, ká rẹ̀ mọ ẹ̀tọ́ tàwa náà, torí pé tí ẹ̀tọ́ tiwa bá ti gorí ẹ̀tọ́ ẹlòmíì, ó ti dẹ̀ṣẹ̀. So wọ́n gbọ́dọ̀ wò dáadáa, kán rí i pé nǹkan tá a fẹ́ ṣe yìí kò ní pa àwọn èèyàn kan lára, tàbí tó bá tiẹ̀ wá diwájú ńkọ́, tó bá dẹjọ́ ńkọ́, ṣá lè bọ́ nínú ẹ̀. Ó yẹ kán jọ kán wò ó mọ́ra wọn, kán má kọ̀ máa sọ pé àṣebá kan ń ṣe skit náà ni, a kan ń ṣe skit kọ́kọ́ o. Èèyàn máa ń kọ́ iṣẹ́ ìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn, wọ́n máa ń kọ́ iṣẹ́ nǹkan tó bá fẹ́ ṣe. Tó bá yẹ pé wọ́n ní àwọn tí wọ́n ń kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n á ti sọ àwọn eléyìí o kò jẹ́ kó ṣe o, eléyìí kò jẹ́ kó ṣe o, eléyìí kò jẹ́ kó ṣe. Ìgbà míì, lọ́pọ̀ ìgbà, sí skit tó ń ṣe yẹn kò ṣe yẹ kán lọ sí, ó yẹ kán lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, kán ti sọ, a fẹ́ ṣe nǹkan báyìí ládùúgbò báyìí o. Nítorí pé tó bá di pé ó di wàhálà, tó bá ti kọ́ ẹjọ́ wọn lọ, àmọ̀ kan wà ń bẹ̀. Ìfá ìgbà míì, ọlọ́pàá gan máa ń tòsí wọn. Táwọn yẹn bá lè ti pé ọlọ́pàá ń tòsí wọn pé ọ̀bùn kan ọlọ́pàá ti ka mọ́ síbì kan, tó bá máa di ìjọ̀gbọ̀n, wọn á bọ́ta pé ó ti ra eré náà ń ṣe. So gbogbo ìyẹn, wọ́n gbọ́dọ̀ kọ́ mọ́ nǹkan tó ń ṣe.
Iṣẹ́ wọn.
Ìṣe gbọ́kàn máa ní akọ̀dédé jí làárọ̀ ẹ̀, àwọn náà fẹ́ ṣe skit, akọ̀ ń ṣe nǹkan tó ń wà, àkóbá ló ń jẹ́ sí. Wọ́n dẹ̀ lè gbàbẹ̀ rí ẹjọ́ tí wọ́n lè mú wọn lè bọ́ nú ẹ̀.
Wàhálà.
So Ọlọ́run á gbàdúrà wa.
Tó ẹ ṣeun, amòfin Yomi Ṣólánkẹ́, ẹ ṣeun, àmọ̀rírì yín.
Ẹ ṣé gan, ẹ ṣeun.
Ẹ̀yin tẹ́ ń wò wá jákèjádò àgbáyé, ọ̀rọ̀ rèé o, tèmi tí ń tòótọ́. Ẹ má gbàgbé Alani Nightingale ní YouTube, orin wọn, ẹ follow wọn kẹ́ ẹ gbọ́ orin tí wọ́n pè ní Hunters Prayer. Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi, Olúwa ń bẹ, ìyẹn fídíò rẹ̀ náà ń bọ̀ láìpẹ́, fídíò rẹ̀ náà ń bọ̀ láìpẹ́, Olúwa ń bẹ. Kò mọ́ síbẹ̀ lórí Instagram, ẹ lọ follow wọn bẹ̀ náà. Àwọn orin wọn tó nítumọ̀ yẹn kẹ́ ẹ gbọ́. Isnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń talé, wọ́n ní àwọn ṣe tán sẹ̀, àfi ká da sójú iléeṣẹ́ wọn ni. Èyí fẹ́ ralẹ̀ ilé ni, ilẹ̀ fún oko, ilẹ̀ fún iléeṣẹ́, gbogbo ẹ̀ ni wọ́n ní ní Isnad Homes and Properties. Àmọ́ rírì yín o, torí pé ẹ̀yin lèèyàn wà wá lèèyàn yín, bí èèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ẹ lọ sí comment section, ẹ já mú ìròyìn. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn.
Gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé. Daniel Ayọ̀mídé mo ní.